Ayé, ìyanu lorúkọ rẹ ń jẹ́. Mo ní ìyanu lorúkọ rẹ, atóbi jù, ìyanu lorúkọ rẹ. Bàbá mi tó ṣohun tẹ́nìkan ò mọ̀ lè ṣe, ìyanu lorúkọ rẹ. Mebí wọ́ ló lànà lórí òkun pupa, ìyanu lorúkọ rẹ. Ìwọ ló ń tojú aláṣejù bomi gbóná, ìyanu lorúkọ rẹ. Ìwọ ló mómi jáde nínú àpáta, ìyanu lorúkọ rẹ. Òkú ọjọ́ mẹ́rin, ìwọ ló jí dìde, ìyanu lorúkọ rẹ. Mo ní ìyanu lorúkọ rẹ, ayérayé, Ọlọ́run nínú àwọn ọ̀run. Bàbá mi tó ṣohun tẹ́nìkan kan ò mọ̀ lè ṣe, ìyanu lorúkọ rẹ. Oníyanu ìyanu, oníyanu ojoojúmọ́, oníyanu ìgbà dé ìgbà, oníyanu àkókò dé àkókò. Ìyanu lorúkọ rẹ ń jẹ́. Mélòó la fẹ́ kà? Àkàìkà tán, àwọn náà ni àwọn ìyanu, ìyanu, ìyanu tó ń ṣe. Ìwọ tó jẹ́ wípé nísìnyí nísìnyí ó sì gbé tálákà dìde, yóò rè jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. Kí ló lè ṣe? Kò sí. Olódùmarè, ìyanu lorúkọ rẹ o. Nítorí ẹ ni mo ṣe ń ba rúbúrúbú tí mò ń wárìrì, tí mò ń sọ pé kábíyèsí rẹ, Olódùmarè. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore èní tá jọ mọ́ ṣètò tèní tó máa dùn, tó máa lárinrin. Ẹ jẹ́ jọ máa kí oníyanu ìṣẹ́jú ìṣẹ́jú, oníyanu àkókò dé àkókò, oníyanu ìgbà dé ìgbà, nítorí kábíyèsí àgbà ńlá náà ní í jẹ́ bẹ́ẹ̀. Kí wọ́n máa fi eléyìí kí n máa fi kí yín káàbọ̀, kí n máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Tó bá ní ọ̀rọ̀ kan tàbí méjì, ẹ ti mọ̀ wípé èní náà tẹ́ ẹ fẹ́ mọ̀ nípa àwọn gbajúgbajà mi, ẹ rí wọn, ẹ rí gbọ́ dọ́ba. Nítorí àlejò tá a jọ sọ̀rọ̀ wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ní digbí. Ṣùgbọ́n tó bá tó àsìkò, ẹ rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tí mo kó wá fún wa lóore èní, ó ní mo pe àkórí ẹ̀ ní yéé fi àkókò ṣòfò. Àkókò ó dára lọ́pọ̀lọpọ̀. Àwọn olóyìnbo á pè time is precious. Yéé fi àkókò ṣòfò. Ní gbogbo ibi tí ìwọ bá ti bára rẹ, gbogbo ohun tó bá ń ṣe pátápátá, máa mú àkókò ní ọ̀kúnkúndùn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti sọ opportunity, àwọn ohun rere rere sọnù nípasẹ̀ àìkí mú àkókò lọ́kùnkúndùn. Bọ́ bá ní o dé láago 10, ìwọ ò ṣe gbìyànjú kó o dé bẹ̀ láago 9:30. Nígbà wọn lẹ́lòmíì ó ṣẹ̀ wá máa bọ̀, ó mọ̀ wọ́ṣẹ̀ lọ ní aago 12:30. Tán sì ti ní o dé láti aago 10. Ọ̀pọ̀lọpọ̀ ìrírí tá a ti rí rí nípasẹ̀ ká máa fi àkókò ṣòfò, ó jẹ́ ohun tí ò dáa rárá. Àwọn olóyìnbo á ní punctuality is the soul of business. Gbogbo nǹkan tó o bá fẹ́ ṣe pátápátá, ṣíṣe déédé pẹ̀lú àkókò tó dáa ó ṣe pàtàkì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó yẹ ká mú ṣògo, ká mú ṣẹ̀yẹ láti sọnù nítorí àìlè mójútó àkókò. Mo ìtẹnumọ́ lóòrè ní, òun náà ni pé ẹ jẹ́ ká mú àkókò ní ọ̀kúnkúndùn. Ẹ má jẹ́ ká máa fojú yẹpẹrẹ àkókò. Tó bá ní à, ẹ jọ̀ọ́, ago báyìí là ń lọ síbi ibẹ̀ yẹn. Ẹ jẹ́ kí ago báyìí kó jẹ́ ago báyìí. A tiẹ̀ máa ń pe àṣà kan ní apá ibi tá a wà yìí, á pè African time. African time ló sì ti gbọ́nre sọnù lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ dákun, ní gbogbo ibi tí ẹ bá ti bára wa pátápátá, ẹ jẹ́ ká máa mú àkókò wa ní ọ̀kúnkúndùn. Wọ́n pè time is precious, time is money, time is power, time is everything. Tá a bá ti kùnà nípa àkókò, nípa ago, ó ṣe é ṣe Ká máa kùnà àwọn ohun tó dà tó dà. A ní kùnà ohun tó dà láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí lè fi ẹsẹ̀ rajó díẹ̀, kí lè fi ijó, kí n fi gbé àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Nígbà tá a bá fi máa padà dé, a wà tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ́ Ìdídí Ìfẹ́, Aláṣàkẹ́ tiyín gangan. Kó tó di pé mo lọ sílé agbára lẹ́ẹ̀kan, mo sọ fún wa, mo tún bá fi máa padà dé, èmi àti àlejò mi pàtàkì náà lájọ máa dé. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ rà mà.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ f'Ọlọ́run ma.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà la wà.
Ah ah, mo ṣe àrí àlejò mi, tẹ́ ẹ ṣe dé. Mo rí pé ẹ sì tún kó àwọn ẹmẹ̀wà.
A lè fi wo iṣẹ́ tí à ń ṣe náà nìyẹn.
Àwọn ẹmẹ̀wà yín dání.
Àbí o.
Ìkan ga, ìkan kúrú. Ó dà, gbogbo ẹ̀ lágbo léèní bí wọ́n ti mọ̀ ọdún sí wa létí. Ẹ̀yin ará ilé ti rí ojú àlejò tèmi lórí ètò léèní. Ẹ sì ti ń rí bó ṣe máa lọ, bó ṣe máa dùn ní mẹ̀lọ̀mẹ̀lọ̀. Ṣùgbọ́n kó tó di pé a máa wá kán lu àgbàmì ètò ní pẹrẹwu, ẹ jẹ́ n fún àlejò mi ní àǹfààní kí wọ́n ṣe àfihàn ara wọn fún wa. Àlejò mi, ẹ bá mi ṣe àfihàn ara tí yín. Orúkọ yín.
Orúkọ mi ni Agboola Adéṣínà Tìmílẹ́yìn, tí àwọn èèyàn mọ̀ sí Àyànṣínà.
Àyànṣínà.
Bẹ́ẹ̀ ni mà.
Ah, orúkọ yín náà tí ń sọ ìtumọ̀ àwọn ẹmẹ̀wà yín tẹ́ jọ wá. Àyànṣínà.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀hẹn. Bóyá kí èmi sọ wípé Àyànṣínà lèmi máa pè lórí ètò léèní tí a máa fi ṣe tán.
Mo nífẹ̀ẹ́ sí.
Ẹ nífẹ̀ẹ́ sí. Ó dà bẹ́ẹ̀. Ìyẹn ló ń jẹ́ wọlé. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù.
Mo wọlé.
Ẹ káàbọ̀ náà ni.
Yes ma.
Bóyá kí n sọ pé, Àyànṣínà, ẹ bá mi ṣe àfihàn gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátá fún àwọn ará ilé.
Mo máa ń kọ́ àwọn èèyàn ní ìlù, ìlù gángan. Mo dẹ̀ máa ń fi ìlù kọrin. Mo dẹ̀ tún máa ń fi ìlù sọ ọ̀rọ̀. Mo dẹ̀ tún máa ń ṣe surprise birthday fún àwọn èèyàn. Ìyẹn ni mò ń lo ìyá bàtà yìí fún. Dẹ̀ mo máa ń lo gbogbo ẹ̀ lápapọ̀ tí mo bá fẹ́ lọ minister, tí ìyẹn tí mo bá fẹ́ fi ìlù kọrin tí mò ń ṣe pẹ̀lú àwọn band mi.
Ẹ mú sùúrù, ẹ máa ń lu ìlù gángan.
Bẹ́ẹ̀ ni mà.
Pé àyàn rè o, ẹ wá bá wa lùlù sórin yìí o.
Bẹ́ẹ̀ ni, ẹ yọ.
Ẹ ń kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe ń lu ìlù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ń train. Tẹ bá fẹ́ bóyá àwọn èèyàn fẹ́ kọ́ bó ṣe ń kọ́ lù, àwọn èèyàn fẹ́ kọ́ lù, ẹ train wọn.
Bẹ́ẹ̀ ni, tí mo nífẹ̀ẹ́ sí jù nìyẹn.
Ìyẹn lẹ nífẹ̀ẹ́ sí jù. Ẹ ní ẹ tún máa ń ṣe ìlù, àbí?
Bẹ́ẹ̀ ni, màá ń ṣe ní tuntun.
Ẹ máa ń ṣe ìlù, ẹ lè fa wọ́pọ̀ mọ́.
Láti bẹ̀rẹ̀ máa sọ di bó ṣe wà, bí mo ṣe ṣe wà yìí náà.
Ẹ̀yin lẹ ṣe eléyìí báyìí.
Ọlọ́run ló lò wá wá láṣẹ dá ẹ.
Ẹ̀yin lẹ ṣẹ̀dá ẹ̀, ẹ̀yin lẹ dá.
Ọlọ́run.
Ẹ̀yin lẹ dá ìlù, ó dáa. Ẹ tún ní ẹ tún máa ń, kí lẹ tún máa ń fi ìlù ṣe yẹn?
Mo tún máa ń fi ìlù kọrin.
Ẹ tún ń fi ìlù kọrin.
Ìyẹn ni band tí mo ní. Ìyẹn Àyànṣínà Gospel Crew.
Àyànṣínà Gospel Crew. Bóyá kí n wá sọ pé ká tí ẹ tó gbọ́ nǹkan kan lẹ́nu yín léèní, ẹ fi ìlù, ẹ bá ń fi ìlù kí wọ́n lé.
Okay, ká fi kí àwọn ará ilé.
wọ́n jókòó.
Okay, ará ilé la fẹ́ kí o.
Ẹ fi kí ará ilé kú jókòó. Kí wọ́n kó àmójúbà yín.
Okay.
Lórí ètò ìjíròrò léèní ní Kaftan Television Yorùbá.
Àbí ó tó gbà wá lálejò.
Mo ti ń jó. Kí ni ẹ má gbélé o.
À ń kí àwọn ará ilé ni.
A gbọ́ kí lẹ kọ, kí lórin tẹ́ ẹ kọ.
Mo ní ẹ kú ilé gbogbo ènìyàn. Ìbà ni mo ṣe fọ́lọ́run àtojú tó ń wò mí o. Ẹ kú ilé gbogbo ènìyàn.
Ó yẹ bá ń tún lù. Ẹ bá ń tún láṣẹ wàá fẹ́ gbọ́ báyìí sí. Gbogbo ènìyàn, ìbà ni mo ṣe fọ́lọ́run àtojú tó ń wò mí o. Ilé gbogbo ènìyàn. Ẹ̀hẹ́n. Ẹ pé mi ṣẹ̀ṣẹ̀ bá yín ṣe àyàn ògbufọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní ìbà la ṣe fọ́lọ́run àti gbogbo ojú tí ń wò wá o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni ma.
Ẹ kú ilé gbogbo ará ilé o. Ṣé ẹ bínú pa pẹ́ ká tó kí yín? Ó dáa.
Bóyá ká sì rọra gbé ìlù yẹn lù.
Tẹ́ bá ní kí n gbé dání, ìyàwó mi nìyẹn o.
Ó dáa. Ẹ sì rọra gbé e lẹ́nà kó jókòó tì yín.
Ẹ o.
Bẹ́ẹ̀ ń torí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ náà lẹ sì máa fi ìlù yẹn ṣe. Ká tó kúrò lórí ètò lẹ́ni, ẹ dá àwọn ará ilé lára yá lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ń bèèrè báyìí pé tẹ́ fi yan iṣẹ́ ìlù láàyò, kí ni iṣẹ́ ìlù ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiyín?
Nǹkan tí mo lè sọ jù níbẹ̀ ni pé mo gbọ́njú bára mi ń bẹ̀ ni. Torí àti kékeré ni mo gbọ́ inú ìtàn pé mo ti ń lùlù nígbà tí mi tiẹ̀ tí gbọ́njú. So mo gbọ́njú ríra mi pé mo ti ń lùlù ni. Ìyẹn ní ìlú Àgbámọ́lẹ̀. Torí bàbá mi náà, bàbá tó bí mi lọ́mọ, Olútáyọ̀ Agboola, àwọn náà ń lùlù. Wọ́n ti di ìránṣẹ́ Ọlọ́run kan tó jẹ́ Ọlọ́run ní ìpè. So àwọn ni wọ́n, ni mo lè sọ pé wọ́n fi ọ̀nà ìlù yẹn ni wọ́n fi hàn mí pé à, nǹkan tí mo lè tán ṣàlàyé fún mi pé nǹkan tí mò ń ṣe ni nígbà tí mo ti gbọ́njú díẹ̀. Mo kàn dàgbà bára mi ń bẹ̀ náà ni. Ìyẹn láti kékeré, láti bí ọmọ ọdún bíi 5, 6.
Ẹ dàgbà
Tí wọ́n máa ń gbé mi sórí chair fi lu àkóbá yẹn nílùú orí òkè Àgélú. So àti ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀.
Ẹ jẹ́ kí èmi wá bèèrè báyìí pé ìgbà wo lẹ̀yin dá dúró tẹ mú iṣẹ́ ìlù lílù yìí lọ́kùnkúndùn, tẹ mú professionally?
Tí mo lè ní mo mú professionally láti tó bí i 15 years báyìí.
Láti tó 15 years tẹ ti mú professionally.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣe bẹ̀rẹ̀?
Lórí àkóbá yẹn ni mo kọ́kọ́ ń lò. Ìyẹn a wà ní ìlú Ìbàdàn pẹ̀lú daddy mi, torí bẹ́ẹ̀ ni wọ́n ní orí òkè sí kí iṣẹ́ ìránṣẹ́ tó gbé wọn wá sí Èkó. Ṣùgbọ́n tí iṣẹ́ ìránṣẹ́ yẹn, ẹ̀ mọ̀ pé mo sọ pé àkóbá ni mò ń lò. Ṣùgbọ́n tí iṣẹ́ ìránṣẹ́ dẹ̀ gbé wọn wá sí Èkó, Èkó yìí mo rí pé ìlù gángan ni àwọn èèyàn sóun lù. Mi ì dẹ̀ tí mọ gángan ìlù nígbà yẹn, àti jazz, ìyẹn drum set làwọn èèyàn ń lù.
Gángan lù.
So ní church tí daddy mi ti ń ṣe iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run. So níbẹ̀ ni mo ti ṣalábàápàdé ìlù gángan, mi ò mọ̀ lù. So daddy mi náà ló sọ fún mi pé, "À, àkóbá tó ń lù, ó máa gbélé o, wà á máa lu ìlù gángan."
Gángan.
Ah, mi ì mọ̀ gángan lù, wà á mọ̀ náà ni. So orí drum set mo tẹ̀ tí kọ́kọ́ bẹ̀rẹ̀. Tọ́lá pé ẹ̀bùn yẹn wà lára mi. So mo yẹ bọ́ sórí ẹ̀, débi ẹni tó ń lu drum set níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní láti tó bá fẹ́ play àwọn praise and worship, wọ́n máa ní kó òun lọ jókòó. Tó bá fẹ́ play worship, òun nìkan ló máa play. But tó bá jẹ́ pé wọ́n fẹ́ jó, wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀, èmi tí mi mọ̀ drum set lù gan náà máa pè, torí mi mọ̀ bó ṣe ń fi ń lu àlùjó lu gbogbo ẹ̀ mọ́ra wọn. So àti ibẹ̀ ni mo ti ń fojú sí gángan yẹn. Táwọn èèyàn bá wá sí church, tó bá wá lù, tàbí tó bá fẹ́ ṣe bí kórè, táwọn èèyàn bá ti wá, màá ṣe kí àwọn tó bá wá lu gángan, màá ra omi fún wọn, ṣe mo ṣáà máa wo ọwọ́ wọn. Daddy mi náà dẹ̀ mọ̀, wọ́n mọ̀ lu, wọ́n lù kó tó di pé iṣẹ́ ìránṣẹ́ gbà ní ọwọ́ wọn. So kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn, mo dẹ̀ sọ fún daddy mi pé, "Ah, ẹ ra gángan fún mi o, kìnìkan kìnìkan." Ah, wọ́n ní fúnra mi ni màá rà. Pé tó bá pé lóòótọ́ ni Pé tó bá pé lóòótọ́ ni mo ní ìfẹ́ sí.
Kẹ́ lè mọ ìwúlò ẹ̀.
Ah, mo ní kò sí wàhálà. Mo bá ń dá owó yẹn, ení tere, èjì tere, ení tere, èjì tere. Mo rántí ìlù yẹn lọ́dún yẹn lọ́hùn. Mo ra ìlù yẹn ní 4,000. Ìgbà tí mo dá owó yẹn tó pé 2,500, mo lọ sọ fún daddy pé owó yẹn ti pé iye báyìí o. Wọ́n wá fún mi ní 1,500 sí.
Tó kù sí.
Lára àwọn tí mo náà máa ń lùlù ní tá bá fẹ́ ṣe program níbẹ̀ yẹn, ẹni yẹn ń jẹ́ Jẹjẹrẹ, ìyẹn ọ̀gá mi. So ìgbà tó wá, mo wá sọ fún yín pé, "À, mo fẹ́ ra ìlù o," nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n júwe ọ̀dọ̀ wọn fún mi ní Àgbàdo. Ẹsẹ̀ ni mo fi rìn dé bẹ̀. Torí ìlù yẹn ṣá wọ́n mú mi pé, à, mo máa dẹni tó máa Láti Elliot, bẹ́ẹ̀ ni mà.
Láti Elliot.
Wípé màá dẹni tó ń lu ìlù gángan yìí. Ìgbà tí mo dé bẹ̀, ìlù tí wọ́n ti fún mi nígbà yẹn kò dára tó yìí, bó ti jẹ́ pé ẹnu mi ò gbà á. Kò dára tó yìí, ọ̀ṣán ẹ̀ gan bí mẹ́wàá sí mẹ́jọ ló wà níbẹ̀. Ìgbà tó gbé fún mi, wọ́n ní ìgbà tí mo kó fún wọn ní 8,000 náà ń ta ìlù ńgbà yẹn, 8,000, 7,000. So ìgbà tí mo wá kó 4,000 dé bẹ̀, àwọn fi mí rẹ́rìn, gbogbo àwọn tó jọ ń ṣèlú ńbẹ̀ pé, "Ah, ibo náà ti ń ta ìlù 4,000?" Mo ṣá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, "Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ ta fún mi," kíníkan kíníkan. Wọ́n, arákùnrin kan mi lè gbàgbé, wọ́n wà níbẹ̀ lọ́jọ́ yẹn. Wọ́n wá ní, "Àjẹjẹrẹ, nǹkan ìlù yìí ju nǹkan tó ń fún àwọn èèyàn lọ náà. Ta fún ọmọ yìí, ó mọ nǹkan tó lè dì ní ọjọ́ ọ̀la." Gbé fún, ah, wọ́n ṣe wò mí títí títí nìyẹn. Àwọn ní ó tiẹ̀ máa ń kẹ́ mi tí wọ́n bá ti wá sí church wọn pé jẹ́ ń wò yẹn mọ́ lára. Wọ́n ṣe gbé ìlù yẹn fún mi ní 4,000 lọ́jọ́ yẹn. Inú mi dùn. Ẹsẹ̀ ni mo fi rìn látàgbàdo. Tí n bá láti Àgbàdo yẹn, tí ìgbà tí láti Àgbàdo ọjà, mo dé cross, mo wọnú street kan, mo sáré lu díẹ̀. Mo tún gbé sínú nylon bag. Mo tún dé Tóyìn, mo tún gbé, títí mo fi délé. Mo ṣáà lùlù yẹn díẹ̀, inú mi dùn.
Ẹ tún lu
Ìgbà tí mo wá gbé ìlù yẹn délé,
Ẹ sì mọ́ lù.
Mi tí mo bọ̀, mo idea yìí pé mo ń lu àkúbà yẹn tí mo tẹ̀ ti ṣe rà, tí mo ti ń lu yẹn náà, mo ti get ẹ̀, mo ti ń bẹ̀rẹ̀ sí ní fún ṣe gbogbo, ó ti ń fún mi ní oríṣiríṣi sound bí mo ṣe ń tẹ̀, tí mo ṣe ń bó ṣe ń fún mi ní different sound yẹn, inú mi ń dùn bọ́ ẹ̀ mo ń lu sí. So ìgbà tí mo dé ilé ní ọ̀dọ̀ daddy mi, wọ́n ń dàlejò lọ́n lọ́fíìsì, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Mo ṣáà ń disturb wọn, mo fi ìlù yẹn wọ́n pé mo ti rà dé. Ṣáà ń wò mí. Ìgbà tó ń ṣe tán, mo á lọ bá wọn rí ìlù yẹn. Daddy mi kọ́kọ́ rẹ́rìn-ín.
Pé ìlú wo rèé?
Mi lè gbàgbé. Wọ́n rẹ́rìn-ín, èmi náà wá rẹ́rìn-ín pé Olúwa ṣeun o, bí mo kọ́tọ̀ ní ẹ̀rín tí wọ́n rín.
Tó ń rẹ́rìn
Ìgbà tó máa wò ìlù yẹn, wọ́n ní, "Ah, ìlù ló rà." Mo ní abẹ́ni sèmi náà mọ̀. Wọ́n ṣáà fẹ́ discourage me because he has been the one that encouraged me to where I am today. Wọ́n ṣáà fẹ́ discourage me. Wọ́n ní, "Ah, ìlù yẹn dáa." Àmọ́ níbẹ̀ ni ìlù yẹn tí bá ti gbé lọ sí school, màá pagbo ní school ìlù yẹn. So mo ṣáà ṣe bẹ̀rẹ̀ nìyẹn lóní ṣókí. Mo tún rántí ní àárọ̀ tó bá di pa fẹ́ iṣẹ́ lé pẹ̀lú èmi àtàwọn ẹ̀gbọ́n mi. Tèmi bá ti jí láàárọ̀, màá ti gbélé, màá ti kó nu ilé, màá ti lọ máa lùlù. Nítorí kí n fi fọbọ́ lé, mi ò ní fọbọ́. Ìyẹn máa dájà láàrin mi àtàwọn ẹ̀gbọ́n mi. Wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n mi pé mọ́yìn mi á máa bá ẹ̀gbọ́n mi jà pé kí ló ti ṣínà fọba ní o ti sá ló ti lọ lu ìlù. Tí bá máa dé yìí tó yẹ kán fi nà mí, tó bá ti fẹjọ́ sun bàbá tó bí mi lọ́mọ, wá ní, "À, ẹ filẹ̀." Ìgbà tó ti jẹ́ pé nǹkan tí ó nífẹ̀ẹ́ sí, wọ́n á pè mí, nǹkan tó bá yẹ kó ṣe nulẹ̀ máa ṣe o.
ó fẹ́ ṣe.
Mi ò gbọ́ o. Ìgbà mi màá tún lọ sí òde eré, màá lọ bí tó bá ti ń ṣe party, màá lọ lùlù ńbẹ̀. Tí n bá jáde, wọ́n á ní mo lọ lọ, màá ní mo lọ show ni. Daddy máa ní, "À, màá bínú sí ẹ, màá ṣiṣẹ́ ilé o.
Àlejò mi.
Àsìkò tó bá yẹ kí n tún pọn mi kí n ṣe gbáṣà o, mi ò ní ṣe. Tó bá yá, wọ́n á rántí orúkọ kan tó fún mi nígbà yẹn. Wọ́n máa ń pè mí ní Shina Show. Ìyẹn lórúkọ tí mo kọ́kọ́ ń jẹ́. Gbogbo anybody tó bá pè mí ní Shina Show gan, màá mọ̀ pé àwọn eléyìí tí mọ̀ mí látàyè
Alálùmọ́lẹ̀.
Tó bá jí mi pẹ́pẹ́pẹ́, wọ́n á ní, "Bọ̀dá Shina Show, ó yẹ wá lọ fọbọ́ o." Kẹ́ tó sọ pé ẹ gba Show lọ o.
ẹ ti lọ show. Ó dá àlejò mi, a ṣe máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. A fẹ́ dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó?
Ah, orin tí mo nífẹ̀ẹ́ sí, orin Dáre Melody.
Dáre Melody, ṣé ẹ mọ àkórí ẹ̀?
Ah, mi mo kàn orin yẹn pọ̀. So mi ẹni orin yẹn tí bá ti gbọ́, mo nífẹ̀ẹ́ sí.
Ẹni orin. Ó dá àlejò mi ní ká lọ wo orin ẹyọ kan lára orin Dáre Melody ká fi fẹsẹ̀ rajó nílé. Tá a bá fi padà dé, a máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti àlejò mi, Àyànṣínà.
Bẹ́ẹ̀ ni mà.
Àbí kí n ti pé Ṣìnà Show. Náà la jọ wà lórí ètò, tá a jọ ń fi ọ̀rọ̀ tá fi ń jíròrò lóòrọ̀ èní. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Yes ma.
Ẹ ń sọ̀rọ̀ lọ bí iṣẹ́ ìlù bó ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín. Àwọn àsìkò tí ẹ̀ ń sọ wípé ẹ lọ gba ìlù, ẹ lọ ra ìlù yìí, ẹ tó bí ọmọ ọdún mélòó?
Ah, bí ọmọ ọdún 8 àbí ọmọ ọdún 9.
Mo dìídì béèrè ìbéèrè yẹn nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tí wọ́n wà nílé, wọ́n máa fẹ́ ṣe nǹkan tí wọ́n bá ní ìfẹ́ nǹkan kan lọ́kàn, bóyá bí iṣẹ́ ìlù yìí, ẹ jẹ́ ká máa gbà wọ́n láyè nítorí a mọ nǹkan tó máa dà nídìí iṣẹ́ yìí lọ́la. Ló jẹ́ kí n béèrè ìbéèrè yẹn. Nígbà tá a bẹ̀rẹ̀ tó ẹ ní ẹ̀yin tó máa ń ṣe ìlù.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ̀yin tó jẹ́ pé ẹ kàn ṣáà bára yín nídìí ká lùlù, ẹ kàn dẹ̀ nífẹ̀ẹ́ sí. Ṣé ẹ tún wá tẹ̀síwájú láti lọ kọ́ nípa iṣẹ́ ìlù yìí tẹ́ fi wá di ẹni tó lè ṣe ìlù? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo tẹ̀síwájú nígbà tí mo ti rí pé mo ti ń, torí gbogbo ìgbà tí àwọn ẹni tí mo lọ rà lù lọ́dọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, tó bá ti wá sí ọ̀dọ̀ wa. So látara ibẹ̀ náà ti jẹ́ kí n mọ̀ pé tí mo ti lọ sí ọ̀dọ̀, mo ti pé wọ́n ń ṣe ìlù, wọ́n ń ta ìlù níbẹ̀. So bí mo ṣe nífẹ̀ẹ́ sí iṣẹ́ ìlù yẹn gidigidi gan, ó wù mí láti yan láàyò kí n fi jẹ́ nǹkan tí bá fẹ́ jẹ́. So mo tún wá wò pé nǹkan tí èèyàn bá dẹ̀ fẹ́ fi jẹ́, èèyàn gbọ́dọ̀ mọ kúlẹ̀kúlẹ̀ dáadáa. Mo kò ṣe, mo wá sọ fún daddy mi pé ó wù mí láti lọ kọ́ iṣẹ́ ìlù yìí. Ah, ní kò sí wàhálà. Mo lọ fúnra mi náà ni mo gbéra mi lọ síbẹ̀, mo fẹ́ kọ́. But bó ṣe jẹ́ pé ìgbà tí mo kọ́ dé bẹ̀, wọ́n ò kọ́ mi bí mo ṣe fẹ́, torí ìgbà tí mo dé bẹ̀, wọ́n ń ṣe rehearsal lọ́wọ́ ni mo dé bẹ̀. Ẹ pé mo lè sọ pé àkúbà lèmi fi bẹ̀rẹ̀. So wọ́n máa ń lọ sí òde engagement ìyẹn ọ̀gá tí mò ń bá ṣiṣẹ́, tí mo sọ pé ó kọ́ mi jẹ́jẹ́rẹ́. Wọ́n máa ń lọ sóde engagement bẹ́ẹ̀ yẹn. So àkúbà yẹn ni mo bá tó ń lù lọ́wọ́ lọ́jọ́ tí mo fẹ́ lọ kọ́ iṣẹ́ yẹn. Wọ́n ṣe gbé fún mi ní pé ṣé mo mọ̀ lù? Ah, Bá ọkọ rẹ́rìn sínú pé à, wọ́n gbé ohun mọ̀ jẹ dé.
Ẹ gbọ́ ohun tí mo mọ̀ ọ́ jẹ́ dé.
So àkúbà yẹn ni wọ́n á gbà lọ́jọ́ yẹn. Ká tó dijú ká tó là, èrò ti pọ̀. Bá bẹ̀rẹ̀ sí ń lù bí tàgélú. Torí pé inú ọ̀gá mi gan dùn, wọ́n bá kó ìyá lù lóríṣiríṣi. Iṣẹ́ ìlù dẹ̀ ni mo fẹ́ lọ kọ́, àti ìgbà yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní mú mi lọ sóde engagement. Every Thursday, Thursday, Saturday.
Kí máa lu àkúbà.
Àkúbà ni mo wá ń lò every time. But ó dẹ̀ ṣe wù mí láti mọ iṣẹ́ ìlù yẹn. So máa tí bá ti lọ síbẹ̀ ní Monday, Tuesday, wọ́n ti máa make sure pé mo fojú sí i dáadáa, tó rò pé tí iṣẹ́ bá ti yá, ọ̀gá ò ní fi mí ṣe, wọ́n á fẹ́ mú mi lọ sí ibẹ̀. So àtàrà ibẹ̀ ni mo ti mọ̀.
Ní ti mọ̀ bó ṣe ń ṣe ìlù.
bó ṣe ń ṣe
Ó túmọ̀ sí pé ọ̀gá yín náà ó máa ń ṣe lójú yín.
Bẹ́ẹ̀ ni.
A fi hàn yín.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ẹ̀yin náà ń tẹ̀sẹ̀ wá yín sìn? Ẹ̀yin náà tí wá ń kọ́ àwọn èèyàn tó ṣe ń ṣe ìlù?
Bẹ́ẹ̀ ni, mo ní àwọn ọmọọṣẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo bẹ̀rẹ̀ láti very small age, láti ọjọ́ tó kéré ni mo ti bẹ̀rẹ̀. So àwọn ọmọ kéékèèké tí ẹ̀ pọ̀ lọ́dọ̀ mi àti àgbàlagbà, àwọn ọmọ bíi 6, 7 years tí wọ́n tiẹ̀ ti mọ bó ṣe ń ṣèlù díẹ̀díẹ̀, tó ti mọ̀ ló fà, tó ti mọ̀ ló ṣe, tó dẹ̀ tún ti ń lu ìlù. Àbúrò tó dẹ̀ tẹ̀lé mi tí ó jẹ́ àbúrò mi ọkùnrin ẹ̀jẹ̀ mi gangan náà, mo jẹ́ kóun náà mọ̀, tóun náà dẹ̀ ti mọ̀ dáadáa, ìyẹn Ráfẹ́ Agboola.
Òun náà mọ̀ dáadáa. Ìlù yìí nísìn, tẹ́ ẹ bá fẹ́ kọ́ bí ọmọ ọdún 7, ó máa tó oṣù mélòó kó tó mọ̀?
Mi ì ní bẹ̀rẹ̀ fún látorí gángan yìí, màá bẹ̀rẹ̀ fún látorí omele, ìyẹn èyí tó kéré sí gángan yìí. So because ó ní láti jẹ́ kí kó ní agbára láti lè máa fi, láti lè kápá ẹ̀. But tó bá ti wà familiar mọ́ omele yẹn dáadáa, automatically gan máa mọ̀. Bí ilé kan náà ni, apá ẹ̀ lè má tẹ̀ ju ọ̀ṣán 2 lọ péré ńbí. Ṣùgbọ́n gbogbo nǹkan tó máa tí mò ń fi lù dá lára ńbí, a máa ṣe tẹ̀lé mi. Torí bó ṣe ń kọ́ omele yẹn, ó ti tó dẹ̀ ń rí mi ní gbogbo ìgbà, ó ti gẹ́gẹ́ bí mo sọ pé èmi náà ń fojú sí i nígbà tó bá ní kí n lọ sí show, so ó ti mọ̀.
Ti mọ̀.
So tó bá ti wà ní midst ìlù yẹn, tí ọkàn ẹ̀ dẹ̀ ti wà níbi tó jẹ́ pé nǹkan tó nífẹ̀ẹ́ sí ni, automatically ó máa mọ̀.
A wá tó bí oṣù mélòó tó máa fi mọ̀ tẹ́yìn bá ní pé kẹ́kọ̀ọ́ ṣe permutation?
Ṣé láti bí wọ́n ṣe ń ṣe àbí kó kàn mọ́ lù lásán?
Nínú kó mọ̀ lù.
Kó kàn mọ́ lù lásán. Ah, àwọn tí mò ń kọ́ bóyá bí oṣù 1, oṣù 2, wọ́n ti mọ̀ ọ́ lù dáadáa.
Wọ́n á dẹ̀ lè fi sọ̀rọ̀.
Wọ́n á ti mọ̀, but èèyàn ń kọ́ṣẹ́ tán. But ẹni tó bá fẹ́ mọ̀ pé ó fẹ́ máa mọ̀ dáadáa, á sì lò bóyá bí oṣù 6, 4. But pé èèyàn máa mọ̀, irú nǹkan tí mo lù nígbà tí mo dé tí mo kí àwọn ará ilé á lù dáadáa, á pòwe, á kí Ọlọ́run. Oṣù 1 sóṣù 2 á mọ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ó dáa, kó tó di pé a máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ jẹ́ mo ti ṣèlérí fún àwọn ará ilé pé a sì máa fi ìlù yìí, a máa fi dá wọn lára yá. Bóyá ká sáré dá àwọn ará ilé lára yá. Ẹ̀yin gẹ́gẹ́ bí àfìlù kọrin.
Ah, kò dé wá sáwọn ẹlẹgbẹ́ mi bí ó tẹ́ kí n fi lù kọrin.
Èmi ó gbèrín, èmi ò mọ̀ bá yín gbèrín. Ó yá, yá, yá. Ẹ mú, kí lẹ fi kí wa lẹ́ẹ̀kan?
Ẹ kú ilé gbogbo ènìyàn, ìbà ni mo ṣe fọ́lọ́run àtojú tó ń wò mí. Ẹ kú ilé gbogbo ènìyàn.
Ó yá. Ṣebí gángan, igi.
Bẹ́ẹ̀ni.
Ó yá. Ah, kí lẹ tún dúró wò?
Bàtẹ́ tí rí kọ̀ǹgọ́ lu yẹn.
N rí kọ̀ǹgọ́ lu. Ó yá, yá, dá wa lára yá ní ìṣẹ́jú 2.
Fẹ́ lù fún yín last.
Èmi ẹ gbọ́ lù o. Ah, àwọn jó lọ ni o.
Àbí o.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, ma.
Ẹ wo bí ọwọ́ yín ṣe ń dún.
Ah, Ọlọ́run ni.
Bó ṣe ń dún. Ah, hey, ẹ kú iṣẹ́ gan ni.
Yes, ma.
Ẹ jẹ́ àṣẹ báyìí, nítorí àsìkò mi ń sáré. Ẹ jẹ́ á lọ dé òkè lọ́hùn ká fi ẹsẹ̀ rajó díẹ̀ kí àwọn ará ilé náà kó tún lọ fi ẹsẹ̀ rajó. Ṣó ní àwọn iṣẹ́ tẹ̀ ti ṣe? Nítorí ẹni ẹ máa ń ṣe band, ẹ ń kọrin. Ṣó ní àwọn iṣẹ́ tẹ̀ ti ṣe bóyá tó wà lórí YouTube táwa náà lè lọ wò nílé tó jẹ́ iṣẹ́ tiyín àbí kò tíì sí?
Iṣẹ́ mi Iṣẹ́ mi ó kù díẹ̀, ó wà lọ́nà, bó ní audio kékeré kan tí mo ṣe, Ọlọ́run kò dàbí ènìyàn. So mo kàn, èmi kọ́ ni mo lórin yẹn, but mo fi gángan kọ orin yẹn ní àṣà tí abínibí tiwa.
Ṣé wàá fi
Mo á fi sí, ó wà ní Audiomack.
Ìyẹn wà ní orí àti lè rí yẹn wò nínú fọ́nrán.
Àti lè rí. So títí album mi gangan, kí Ọlọ́run jẹ́rìí rẹ̀, ó ń bọ̀ lọ́nà.
A lè rí yẹn wò. Ó ń bọ̀ lọ́nà. Yóò dé láyọ̀ àti àlàáfíà.
Àmín lórúkọ Jésù.
Orin wo lẹ wá fẹ́ ká lọ wò nílé nísìnyí ká fi fẹsẹ̀ rajó nílé?
Mo tún nífẹ̀ẹ́ sí màámi Tọ́pẹ́ Àlàbí.
Kẹ́yìn lè sinmi díẹ̀. Tọ́pẹ́ Àlàbí.
Mo like ọ̀rẹ́ ìwọ̀n tó ti máa ń kọrin yẹn.
Èwo nínú àwọn orin wọn? Èwo nínú àwọn orin wọn?
Ah, orin Tọ́pẹ́ Àlàbí pọ̀, ah, bó ṣe wá pọ̀ lórí mi gan.
Ẹ wá rí àkórí kankan tẹ́ ẹ lè mú bọ́ta ń bẹ̀. Ẹ jẹ gbà. Ẹ̀yin ará ilé, àlejò mi ní ká lọ wo orin mọ́ọ̀mí Tọ́pẹ́ Àlàbí. Ìkan tó bá dára ká fi ẹsẹ̀, ká fi rajó. Káwọn náà kọ́ lè sinmi díẹ̀, wọ́n ti ń lùlù látàárọ̀. Tá bá fi máa padà dé, lóòótọ́ ni a mọ̀ pé kò rẹ̀ yín.
Kò rẹ̀ mí o.
Ṣùgbọ́n àwa fẹ́ kẹ́ ẹ sinmi. Tá bá fi máa padà dé, a wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ.
Ẹ ṣeun ma.
Ẹ má ì tí lọ síbi kankan, a padà. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí yín. Ẹ rí pé ọwọ́ ijó náà la gbé lọ sílé agbára tá a tó rè ijó náà nínú ilé agodo wa. Bẹ́ẹ̀ dẹ̀ rí, a tó ti padà dé, ṣẹ̀kẹ̀rẹ̀ náà ni àwa. A kì í bá wọn re òde ìbànújẹ́. Àyànṣínà àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀hẹn. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sílé agbára, iṣẹ́ ìlú, bẹ́ẹ̀ ṣe bára yín nídìí ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa ń hun ìlú, bẹ́ẹ̀ ṣe ń ṣe igbá, tẹ̀ ń ṣe àwo nídìí iṣẹ́. Ẹ jẹ́ n bèèrè báyìí láti bí ọdún bí 15 tẹ́ ti ní ẹ ti wá wà nídìí iṣẹ́, tẹ́ ti mú lọ́kùnkúndùn. Ṣé àwọn nǹkan kan wà tẹ́ ti bá pàdé bóyá tí ò tiẹ̀ farajọra wọn rárá?
Ah, ó pọ̀ bí challenges àbí?
Bẹ́ẹ̀ ni.
Ah, ó pọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ fún Ọlọ́run. A dúpẹ́ fún Ọlọ́run. Challenge tí mo lè sọ lára tó pọ̀, òun ni títí band mi yẹn. Ọjọ́ kan tá fẹ́ lọ fún ministration, tí ìkan lára àwọn ọmọ band mi tó ti wọ́n program yẹn láàárín àwọn gospel artists tó ń pè mí nìkan ni mo jẹ́ African man tó ń pè ní èdè àwọn ìlú báyìí fún program yẹn. So àwọn èèyàn ti gbáradì láti wo ìrìnàjò yẹn bó ṣe fẹ́ lọ, torí connection náà ló gbé mi dé, wọ́n ti wo, wọ́n ti rí ministration mi dáadáa, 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 dáadáa. So program yẹn gan, ó tóbi gan. So àwọn band mi lọ play ní Mòwe, torí tó bá ti fẹ́ jáde bẹ́ẹ̀, máa ń gbà wọ́n láyè torí ọ̀nà fún ọ̀nà ọ̀run.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà ọ̀run.
But láti rí faithful partner, ah, ó lágbára. So ọjọ́ yẹn sọ pé, ah, ok, wọ́n tẹ̀ nípa àwọn máa ti dé láti ìrọ̀lẹ́ ni. Later ni mo wá rí pé night program ni wọ́n fẹ́ lọ. Mò ń bọ̀, mò ń bọ̀ náà sọ. Títí, títí, títí di around bí to 12 tàbí lọ program yẹn.
Kai, kai.
Ìgbà tó bá tó dé àbí around 2, àwọn ti dé Berger, ẹ máa rí wá ń sìn kíní kan, kíní kan. Ìgbà tó bá gbọ́ yẹn pé Àyànṣínà Gospel Crew nìyẹn sórí stage, èmi àtàwọn backups, kò sí onílù kan lórí stage.
Kai, kai, ẹ̀yin tẹ́ sì jẹ́ onílù.
Tí wọ́n dẹ̀ ti gbẹ́, àwọn ti gbọ́ gbogbo àwọn singers látara, wọ́n á fẹ́ gbọ́ something different. Tí wọ́n tẹ̀ ṣe pé ariwo ti pọ̀ jù because ibẹ̀ yẹn wọ́n ti gbọ́ ìròyìn kó tó di pé wọ́n gbé wa wá síbẹ̀. Ṣùgbọ́n kí gbogbo ògo jẹ́ tọlọ́run, ojú ó dùn mí pé, ah, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? But kí ni kọ́kọ́ sọ sí mi lọ́kàn ni pé, ah, Ọlọ́run ni ó ní iṣẹ́ yìí lọ́wọ́, kí ni mo lè dá ṣe? Èyí bọ́ sórí stage nìyẹn. Ọjọ́ yẹn ni ministration mi tún yàtọ̀ sí ju tí mo ti ń ṣe bọ̀ lọ. Ọjọ́ yẹn ló dùn jù, ṣùgbọ́n challenges yẹn kọ́kọ́ gbó mi. Dé pé mo kúrò, ìgbà tí mo kúrò, wọ́n ti dé, mo lọ sí restroom kan, mo lọ sun ẹkún. PA band mi ló wá bá mi ní ọ̀gá, ẹ má sunkún, ìyanu máa ṣẹlẹ̀, kíní kan, kíní kan. Ah, mo ní bò ń yà mí lẹ́nu, kò ṣe pé káwọn ọmọ ìlú máa ṣe báyìí, kíní kan, kíní kan. Àwọn tí mo train, tí mo ṣe kíní kan, kíní kan, ah, ọ̀gá ẹ̀yin lẹ ń wò bẹ́ẹ̀. Pé èèyàn lè yẹn máa jẹ́. So to cut the long story short, bàtà ṣáà máa dé, Ọlọ́run gba Gbogbo ògo. Challenges pọ̀ lóríṣiríṣi, lóríṣiríṣi.
Ó pọ̀ lọ Ṣúà, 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 ṣúà.
Lóríṣiríṣi.
Ọlọ́run máa gbé wa borí. Bí ibi tí challenges wá wà náà, kò sí ibi tí ò sí tó da bẹ̀. Bóyá kí n tó sọ pé láti ìgbà tí ẹ ti wà nídìí iṣẹ́ ìlú yìí, àwọn ìrírí wo, bí ohun ìwúrí wo ni iṣẹ́ ìlú tún ti fún yín?
Ah, ohun ìwúrí tí iṣẹ́ ìlú tuntun fún mi nídìí tí mo ti fi gángan minister, tí mo ti fi ń kọrin, fi gbé ohùn Ọlọ́run ga náà ni. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀, arákùnrin kan ni mò ń play fún tẹ́lẹ̀ tí àwọn èèyàn mọ̀ sí Patoranking tó ń kọ hip hop. Òun ni mò ń ṣiṣẹ́ pẹ̀lú tẹ́lẹ̀tẹ́lẹ̀. So kó tó di bí pé ohùn Ọlọ́run jáde fún mi pé kí n máa fi ìlù yẹn máa fi gbé Ọlọ́run ga. Dó ibẹ̀ mò ń rówó, mò ń rówó, daddy mi náà lọ́lọ́run lẹ́kún. Mo sọ ní ìṣíwájú pé wòlíì ni wọ́n. Wọ́n jẹ́ message yẹn fún mi. Ah, ó kọ́kọ́ fẹ́ nira díẹ̀ bákan pé, ah, kí n máa fi ìlù kọrin Ọlọ́run àti ibi tí mo ti ń rówó. Wọ́n sọ kò ju bí ọ̀sẹ̀ bí 3 lọ ni wọ́n jáde láyé. So odò bàbá kún, odò rẹ̀ kò ṣe tẹ́, kò ṣe má tẹ́. Ẹ wo. Mo ṣáà ṣe ọkọ ọmọkùnrin nìyẹn, mo ṣe fi ibẹ̀ yẹn sílẹ̀ nìyẹn. Àgbà tí mo ti wá bẹ̀rẹ̀ band yẹn, iṣẹ́ yẹn gbé mi, mo bẹ̀rẹ̀ sí ní di ẹmọ kẹ́dà tó débi tó ń lọ, adébi tí ò lọ. Mo dẹ̀ tó wa márúwá. Transportation ni mo ṣe for good bí i 6, 7 years. Torí ibẹ̀ náà ni mo ti bẹ̀rẹ̀ sí ní ra aṣọ band fi ṣe gbàgbà mẹ́ta fẹ́ lọ fún ministration gan, márúwá yẹn náà màá tún máa fi já àwọn band wọn níwọ̀n pé mi gan ni mo fi wá minister ń bẹ̀. Màá ti kọ́kọ́ já àwọn pele kan, màá tún yá, màá tún lọ gbọ́dọ̀ káwọn ẹlòmíì, màá tún ní park well, ọ̀gá, park well, park well this. Tọ́wọ́ màá tún máa fi wá lọ last one, màá ti wá múra. Ah, you are welcome, sir. Àwọn onímọ̀ pé mi náà ni mo ti pé wọn dé látàárọ̀. Tó dé pé àwọn onílù ẹgbẹ́ mi gan ń bú mi pé, ah, bí Àyànṣínà ṣe good tó, bó ṣe yẹ kó jẹ́ òun ló máa wa márúwá kíníkan kíníkan. Ah, èmi dẹ̀ ní ọmọ àtàpátá dìde ni mí. Tí èèyàn bá dẹ̀ máa, tí ògo bá máa fọhùn, èèyàn á ṣiṣẹ́ tọ̀. Ìyẹn tí èèyàn bá fẹ́ lọ ti agbára ayé tí ó bá lọ Ọlọ́run mi.
Tàn, kò lè tàn fúnra ara rẹ̀.
Bẹ́ẹ̀ ni o. So látara bẹ́ẹ̀, bàtà rẹ̀ tún bẹ̀rẹ̀ bẹ́yẹn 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 bẹ́yẹn. Gbàtí band yẹn wá di pé ó ń dúró, ó ń dúró pẹ̀lú challenges yẹn náà, tí consistency ò jẹ́ kí a dúró ká kú sọ́nà bí èéfín. So tí n bá lọ fún ministration, àwọn band, torí tí n bá ti gbogbo ẹ gẹ́gẹ́ bí mo ṣe débì, tí n bá ti rẹ́ ní àgbàlagbà, máa dọ̀bálẹ̀, máa kí wọ́n, máa kí wọ́n. Torí iṣẹ́ téèyàn bá ń ṣe, téèyàn ò bá ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ àtẹ̀mí ìtẹríba, ọ̀tọ̀ ní kéèyàn mọ̀ṣẹ̀, ọ̀tọ̀ ní kí èèyàn kógo fọhùn. Àwọn nǹkan báyìí ni Ọlọ́run máa ń wò láti fi bí wọ́n gẹ́gẹ́ bí mi ṣe mọ̀ ọ́ sí. So máa ń tẹríba fún àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀. So débi pé àwọn èèyàn fi ń bú mi wípé tí, ah, ọ̀gá ẹ̀ kan máa dọ̀bálẹ̀, àtọmọdé àtàgbàlagbà máa dọ̀bálẹ̀, wọ́n máa kí wọ́n, máa ṣe gbogbo ẹ̀. Ah, wọ́n sọ kàn mí lójú, ṣùgbọ́n mo ní, ah, but tó yẹ kí mo fi ń pretend ni màá tiẹ̀ ti filẹ̀, bó ti wá mọ́ mi lára. So mi ò lè change. Wọ́n sọ pé ó dùn mí, ó dùn mí. Wá lọ program gangan, mo gbà tí bá tún lọ dọ̀bálẹ̀, wọ́n á ń wẹ̀yìn wò pé tí bá tún lọ dọ̀bálẹ̀ sí àwọn bá dì bó ti wá kí ibi tí mo ti rò náà mo ti dìde, mo ti lọ dọ̀bálẹ̀. So to that fateful day, ministration tàwa lọ tí ó ti jẹ́ nǹkan ìwúrí fún mi. Báyìí lọ, a fẹ́ lọ adé ministration yẹn, mummy yẹn ni Prophetess Olúborí, ọmọ ìránṣẹ́ Ọlọ́run yẹn dáadáa. So nígbà tí a débẹ̀, mo níbi tán jókòó sí, mo lọ síbẹ̀, mo dọ̀bálẹ̀, mo kí wọn pẹ̀lú aṣọ costume wa tí gbogbo wa ti wọ̀. Wọ́n ti kọ́ pé, ah, bóyá àwọn tó máa ń fìlù pòwe ní àwọn ilé kìíní, wọ́n ṣáà kí wa dáadáa. Àti wọ́n dẹ̀ máa pè wá ká minister. Ọlọ́run jẹ́rìí ààrẹ. Ọlọ́run gba iṣẹ́ ẹ̀ ṣe bó ṣe máa ń ṣe. Látìgbà tí mo ti gba ohun Ọlọ́run yẹn pé kí n máa fi ìlù yẹn yin Ọlọ́run. Bàtà máa fi wá ṣe tán ṣáà, wọ́n jó, inú everybody dùn. Wọ́n ṣáà fún wa ní ọ̀nà, mi ò dé ń charge. Nǹkan tó bá ti fún wa ni. Mo dẹ̀ appreciate àwọn band mi tájọ bẹ̀rẹ̀. Dó àwọn tájọ bẹ̀rẹ̀ kọ́ lájọ wà mọ́ sí yàn, but mo appreciate torí pé wọ́n jẹ́ olùfọkànsìn tòótọ́ kó tó di bí pé gbogbo oríṣiríṣi bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ tí wọ́n lè cope mọ́. So wọ́n accept pé tá a bá lọ fún program, a kì í charge. Ó jẹ́ kí ìrìnàjò yẹn kọ́lọ́run kó rọrùn díẹ̀. So gbà tí a ta ṣe tán, unexpectedly wọ́n fún wa ní owó tó jọjú, dọ́là gan-an fi fún wa ní owó lọ́jọ́ yẹn. Mo dẹ̀ fún band manager, wọ́n ṣàpín. Tọ́rọ̀ kan tèmi ò tiẹ̀ síbi iwájú tí mo ṣáà ń lọ, ẹni ọkàn mi máa ń wà. Ẹ máa fún yín nǹkan tó bá fún mi náà ni. So àwọn ni mo jẹ́ kí wọ́n máa control aspect owó yẹn torí à kì í charge. So kò wá ju bí wọ́n ṣàgbà ó 2 days after, mo kàn gba call yẹn ni. Ipò ni pé kí mummy yẹn ni pé kí n wá rí àwọn. Bá lọ síbẹ̀, wọ́n wá ní àwọn, "I so much appreciate you, I appreciate your humility, your humbleness," kìnìkan kìnìkan. Wọ́n ṣe fún mi ní cheque 50,000 nìyẹn.
Pé à.
Kò dẹ̀ ju bí oṣù 2 sẹ́yìn lọ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé, "À, ọ̀gá tí máa ń dọ̀bálẹ̀ fáwọn èèyàn jọ, tí máa ń kíyànjú kíní kan kíní kan."
Ẹ bẹ́ẹ̀ rí iṣẹ́ Ọlọ́run báyẹn.
Bá ní títóbi Ọlọ́run máa ṣe o. Kíní kan kíní.
Lọ́wọ́ ìwà. Ẹ jẹ́ mú ẹyọ kan yẹn nínú ọ̀rọ̀ tìyín ká tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Bí mo ṣe máa ń ṣe àtótónu lọ́pọ̀lọpọ̀ ìgbà pé ìwà wa ó ṣe pàtàkì. Gbogbo ibi tí a bá ti bára wa, ìwà ó máa ń gbéyàn sókè. Ìwà ó sì tún máa ń jáyàn bọ́lẹ̀ lórí àga ọlá. Àlejò mi, ẹ jẹ́ tí ẹ ń bèèrè eléyìí. Tí wọ́n bá sọ wípé, à, ìlú rè o, Àyànṣínà o, 1 billion rè o, o lùlù mọ́ o, èwo lẹ máa mú?
1 billion rè o.
Ìlú rè o.
Ìlú rè o. Ah, ìlú ni máa mú o.
Ẹ sọ Ó yá, kí nìdí?
Mo dẹ̀ nídìí tí ìlú ni máa mú Ọlọ́run. Ah, ìlú ni máa mú, mo tún tún sọ, nǹkan tí ìlú ti bí fún mi pọ̀. Ìlú ni máa mú. Torí ó jẹ́ nǹkan tó jẹ́ pé tí mo, ó jẹ́ nǹkan tó máa ń dùn mọ́ mi nínú, is what I love to do. Mo nífẹ̀ẹ́ sí gan-an. Gẹ́gẹ́ bí mo sọ láti kékeré mi ni. Mo ní, ìgbà míì tí ebi bá ń pa mí, tí bá ti ń lù, mo ti yó. So nídìí iṣẹ́ ìlú yìí náà lọ́lọ́run ti ṣe. Ìlú yìí náà ni mo lù títí tí mo fi ṣalábàápàdé obìnrin tí mo fẹ́ sílé tó bímọ fún mi. Ìdí ìlú yìí náà ni
Ẹ ti níyàwó báyìí, ẹ sì dàbí ọ̀dọ́ langba langba.
Mo ti bímọ.
Ilé ti kún, ṣé ẹ ti gbọ́?
Ilé ti kún náà.
Wọ́n ti gbọ́.
Iṣẹ́ ìlú yìí, Ọlọ́run ti ṣe ohun mèremère. Iṣẹ́ ìlú yìí, ìdí iṣẹ́ ìlú yìí náà ni mo ti lọ play tó jẹ́ pé gẹ́gẹ́ bí mo ṣe sọ pé I can charge ní ìjọ Redeem RCCG ní ọ̀nà Ọ̀fadà Mòwe lọ́hùn. I played, I minister tán lọ́jọ́ yẹn náà ni máa yẹn kàn ṣe transfer sí 100,000 unexpectedly. So mo sọ nígbàgbọ́ náà pé 1 billion yẹn ó máa tán. But eléyìí mo nígbà pé ibi tó máa gbé mi dé gan, èmi gan mi ò ní lè ṣàlàyé ẹ̀.
1 billion
So 1 billion, bó jẹ́ 20 billion gan, vanity ní gbogbo ẹ̀. Òun, ìgbà táwa láyé la fẹ́ lò. So kí n kú ṣe nǹkan tí, àti pé ohun Ọlọ́run tó tún ní kí n máa ṣe yẹn. Débi pé àwọn tí mò ń kọ́ gan, mi ò ń gbowó tí máa ń kọ́ àwọn èèyàn nílò. Mi ò ń gbowó. Àwọn èèyàn tí mò ń kọ́, ọ̀fẹ́ ni mò ń kọ́ àwọn èèyàn nílò.
Ó ti dàbí atọ́kùn ìjíròrò òwúrọ̀ náà, ó wà enroll náà ni. Ṣé ká wá enroll?
Kò sí wàhálà mọ́. Ọ̀fẹ́ ni mò ń kọ́ àwọn èèyàn.
Ká wá, ká wá enroll níbi iṣẹ́ yín.
Kò sí wàhálà. So mo nífẹ̀ẹ́ sí ìlú ni máa mú o.
Ìlú lẹ máa mú.
Ìlú ni máa mú.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín lórúkọ Jésù.
Á sún yín síwájú àti síwájú sí i. Kó tó di pé a máa dágbére tán lórí ètò lónìí, ṣé àwọn ó ní nǹkan tí ẹ̀ ń ṣe iṣẹ́ lé lórí lọ́wọ́? Bóyá ní ti band ni o àbí ní ti ìlú ni o presently.
Ìyá, ó ní nǹkan tí mo ṣe lé lórí gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ ìyẹn nípa album mi. Ó tiẹ̀ ti ń lọ bí ọdún 2 báyìí tí mo ti ń wojú Ọlọ́run fún album yẹn, ìyẹn ní Punch Studio. Níbẹ̀ ni mo ti ń ṣe album yẹn. Ìyẹn ni mo wojú Ọlọ́run fún pé k'Ọlọ́run jẹ́rìí ara ẹ̀. Gẹ́gẹ́ bí mo sọ pé orí òkè gan ni mo gbà dé bí. Àdúrà, àdúrà, àdúrà ni.
Àdúrà náà ló ṣe pàtàkì. Àdúrà ló lè ṣe.
Mo ti ń gbàdúrà lórí ẹ̀.
Ìgbà wo lẹ wá ń wò pé ká máa retí album yín?
Ó wù mí kó jáde lọ́dún yìí. Mo wojú Ọlọ́run. Gbogbo àwọn owó tí mo ti rí náà, ìwọ̀nba tó bá fún mi nínú ẹ̀, mò ń tọ́jú ẹ̀ fún ìrìnàjò iṣẹ́ yẹn.
Àwọn olórin ẹ̀mí wo ló bá yín kópa nínú album yẹn àbí aládàkọ ni?
No, èmi nìkan, aládàkọ ni, album èmi nìkan ni.
Ẹ̀yin ò wò pé bóyá kẹ́ fi àwọn olórin ẹ̀mí sínú ẹ̀?
Bí a ti bá wá ṣe tán.
Bí kíní kan featuring, kíní kan featuring.
Bí a ti bá ti wá ṣe léyìí, tí gẹ́gẹ́ bí ohun Ọlọ́run tí bá ti wá ṣe léyìí, tí Ọlọ́run ti jẹ́ kán gbà á, tí ìlérí Ọlọ́run ti ṣẹ lórí ẹ̀. Àmọ́ mọ̀ pé àwọn èèyàn náà máa sọ pé a nífẹ̀ẹ́ sí, a nífẹ̀ẹ́ sí. Tí bá ti lọ bá wọn pé ohun mi kì í bá yín kẹ́ feature sa, wọ́n á nífẹ̀ẹ́ torí wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́ ẹyọ kan.
Ẹyọ kan
But tí wọ́n bá ti gbọ́, ó máa fẹ́ lọ́ wọn lára pé ibo ni ìwọ gan ti gbìyànjú dé.
ti dé. Ẹ kú iṣẹ́ takuntakun. Iṣẹ́ ìlú yìí pé à ń ṣèlù, ṣé ẹ lè kọ́ wa ní fẹ̀rífẹ̀rà bí àwọn olóyìnbo ṣe máa ń sọ?
Bí a kí n kúkú ṣàlàyé gbogbo nǹkan tí ó wà lára ìlú yìí.
Ẹ̀hẹn, bóyá kí ẹ ṣàlàyé fún wa.
Okay.
Ẹni fẹ́ hun ìlú báyìí nísìnyí, kí ni àwọn nǹkan tí a máa nílò?
Eléyìí ni Tí a bá fẹ́ hun ìlú, ṣe báyìí.
Tí a bá fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe ṣe.
Ohun tí a máa nílò, tí a bá ti get odó ìlú wa, odó ìlú ni tó wà ní inú ẹ̀ yìí.
Inú ẹ̀.
Tí a bá ti get, a dẹ̀ máa ra ọ̀ṣán. Ọ̀ṣán yẹn máa fẹ̀ bí awọ ló ṣe máa rí, a ṣe máa tọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Tí a bá ti wá tọ́ tán, a máa lọ ló máa fi rí bí eléyìí báyìí.
Àwọn eléyìí ni ọ̀sán.
Ọ̀ṣán eléyìí tó lọ lẹ́yọ kọ̀ọ̀kan yẹn, òun là ń pè ní ọ̀ṣán.
Ọ̀sán.
Tí a bá ti wá fi sí, òun ni mò ń pè ní cord leather. Ìyẹn ní èdè Gẹ̀ẹ́sì, gẹ́gẹ́ bí àwọn elédè òyìnbó tí mò ń kọ́ nílùú.
Àwọn ọmọdé ìwòyí.
Tí a bá ti get ẹ̀, a dẹ̀ máa ra awọ. Látara awọ yẹn náà la tún ti máa mú ọ̀gán jáde.
Èwo lọ́gán?
Ìyẹn la, ọ̀gán yẹn ni tó lọ létí ẹ̀ kínkìnkín, tó dàbí ìgbà tí pé èèyàn rán nǹkan yẹn. Òun la fi rán yìí. So awọ náà ni, òun la fi rán yìí. So tí a bá ti gé
Awọ yẹn níbo ni awọ kí ni?
awọ ewúrẹ́,
Àwọ̀ tá ń wò yìí bí àwọ̀ ewúrẹ́.
Àwọ̀ ewúrẹ́ ni. Òun ló ń jẹ́ àwọ̀ ewúrẹ́ ń fọhùn bí èèyàn. Àwọ̀ èkó ewúrẹ́ fọhùn bí èèyàn.
Ṣé ti ewúrẹ́ nìkan lẹ lè lò? Ẹ kì í lo ti màálù, ẹ kì í lo ti àgbò?
Tí màálù wọ́n lè fi Wọ́n lè lò náà, bó lójú irú títí màálù yẹn wọ́n fi ń ṣe kóńgà. Awọ ọmọ ewúrẹ́, òun yẹn là ń pè ní awọ ọ̀lẹ̀. Awọ náà pé oríṣiríṣi. Awọ tá fi ń ṣe kóńgà, awọ tá fi ń ṣe ìlú ìyá bàtá yìí, awọ ìgalà, oríṣiríṣi awọ ni ó wà. So awọ ewúrẹ́ ni n tó wà ní ojú ìlú tèmi.
Ẹ má bínú, ṣé awọ yìí nísìn, òun náà ni pọ̀nmọ́ tá a máa ń jẹ?
Bẹ́ẹ̀ ni, but wọ́n ti máa fi kẹ́míkà sí i.
Wọ́n á ti fi kẹ́míkà sí eléyìí. Ẹnì ṣó ńlẹ̀ kí ẹ máa sọ̀rọ̀ yín sùn.
So tá a bá ti get ẹ̀, a máa get lẹ́dà pẹ̀lú aṣọ. A rán lẹ́dà yẹn, ìyẹn máa dàbí ríìmù tó wà ní etí ẹ̀ yìí, blue yìí. Ó lè jẹ́ black, ó lè jẹ́ any colour tó bá wù wá. Tá a bá ti rán tán, a get abẹ́rẹ́ wa. Tá a bá rántí pé mo sọ lẹ́ẹ̀kan wípé ìkan dàbí òwú ń bì tá à ń pè ní ọ̀gán. Tá a bá ti ṣe yẹn tán tó ti gbẹ, ọ̀gán yẹn la máa fi sí ẹnu abẹ́rẹ́ yẹn tá a fi máa máa rán mọ́lẹ̀ pẹ̀lú ọ̀ṣán yìí. Then eléyìí là ń pè ní àpá. Lédè Gẹ̀ẹ́sì là ń pè ní flap. Àwọn míì máa ń lo towel. N tí èèyàn bá nífẹ̀ẹ́ sí ni. But irú flap yìí fúnra mi náà ni mò ń ṣe ní ilé iṣẹ́ ọ̀dọ̀ mi. So tàbí towel.
Ẹ ṣeun. Tí a bá ti ní gbogbo nǹkan tẹ́ tó pọ̀ yìí, ìlú wa ti dúró.
Ó ti dúró. Ó ti dúró, tí ń dùn.
Ó ti ń dún. Àwọ̀ ewúrẹ́ fọhùn bí èèyàn.
Òkú ewúrẹ́ tó fọhùn bí èèyàn.
A rí ọsán ń bẹ̀, a rí ọ̀gàn ń bẹ̀.
Bẹ́ẹ̀ni. Ọ̀gán.
Ọ̀gán ni.
Rèmí.
Ọ̀gán ni.
Bẹ́ẹ̀ ni mà.
Kì í ṣe ọ̀gàn.
Ọ̀gàn kọ́.
Ó dà wọ́n ní ọ̀gán. Ọmọ Yorùbá àtàtà lèmi náà.
Yes, ma.
Ọ̀gán.
Yes, ma.
A sì rí slab àbí?
Flap.
Flap.
Tá à ń pè ní àpá.
Àpá.
Eléyìí dẹ̀ ni kọ̀ǹgọ́lù.
Kọ̀ǹgọ́lù. Kọ̀ǹgọ́lù. Gbogbo ẹ̀yin tẹ̀ wá nílé tí ẹ mọ̀ bá ṣe ń ṣe ìlù, àlejò mi wọ́n sì tún ti fi ẹnu kan náà wọ́n ti fi kọ́ wa bá ṣe lè máa ṣe ìlù. Gbogbo àwa tá à ń ṣe, tá nífẹ̀ẹ́ sí irú nǹkan báyìí àti rí. Tẹ bá sì ní ọ̀rọ̀ kan tàbí méjì láti sọ, ẹ lè gbá àlejò mi ní ago kẹ́tì àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn. Àlejò mi, torí àsìkò mi ó ti sáré, àwa gan náà ń sáré tẹ̀lé.
Yes, ma'am.
Ṣé tí a bá tún pè yín wá sórí ètò yìí lọ́jọ́ mi, ṣé ẹ wá dáhùn báyìí?
A máa dáhùn, ó di dandan.
Ẹ wá, ó di dandan, ẹ ti sọ bẹ́ẹ̀, ẹ ti ṣèlérí nù o. Ẹ bá ń sọ gbogbo ibi tí àwọn ará ilé tí wọ́n á ti bá yín pàdé.
Ẹ lè bá mi pàdé lórí Facebook, lórí Instagram. Àyànṣínà ni orúkọ mi. Tẹ́ bá ti rí arákùnrin tó gbé gángan dání pẹ̀lú agbádá, tó rẹ́rìn báyìí, tó lè máa ń bóyin tí bá ń lùlù mi.
Ó dà bẹ́ẹ̀.
Ẹ o. So èmi nìyẹn, Àyànṣínà, Facebook, Instagram, Àyànṣínà 92, 62.
Facebook, Àyànṣínà, Àyànṣínà 62 lórí Instagram.
62 lórí Instagram.
YouTube ńkọ́?
Lórí YouTube, Àyànṣínà Gospel Crew.
Àyànṣínà Gospel Crew. Gbogbo ibi tí ẹ lè ti bá àlejò mi pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa. Àyànṣínà, ẹ máa gbáradì, ẹ máa fi ìyá ìlú ẹ máa fi Ẹ máa fi dágbére.
Ìyá bàtà ìyá bí akẹ́kọ̀ọ́ fi kí Ọlọ́run.
Bí èmi náà ṣe ń dágbére lórí ètò lẹ́nu wípé gbogbo yín tá jọ ṣètò gbé pátápátá ni a kí pé ẹ ṣeun tí ẹ fi ààyè díẹ̀ sílẹ̀ fún wa tá fi jọ ṣètò tèmi. Ó sì tún dá mi lójú wípé ẹ ti rí ẹyọ kan tàbí méjì mú nínú gbogbo nǹkan tá a ti jọ ń sọ látàtàárọ̀. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé lórí Facebook, lórí Twitter, lórí YouTube, lórí Instagram @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ náà la máa rí ń bẹ̀ pátápátá. Ó tún wá di pé èmi máa sọ pé ó dàárọ̀, ó dìgbò ṣe ná. Àyànṣínà, wọ́n máa fi ìyá bàtà yìí, wọ́n máa fi bá wa kí Ọlọ́run, wọ́n á fi máa dágbére fún wa lórí ètò lẹ́ni. Ó yá, ó yá.
Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ gbé arúgbó ọjọ́ lárugẹ o. Òun ló tó tó yìn. Ló tóbi, Ọlọ́run ọba ló tóbi, ló tóbi, ènìyàn kọ́, Ọlọ́run ọba. Ọlọ́run ọba ló tóbi, òbìrìkìtì, aláṣẹ ayé, aláṣẹ.
Òun náà ni àògbàmùgbámú ojú ọ̀run tí ò ṣe gbámú. Ta ló lè bá ọ dórúkọ? Àràbà ríbitì, ẹlẹ́rù nìyí, aládé ńlá, ológo dídán tó ṣohun àrà tẹ́nìkan ò lè ṣe. Bàbá mi, bàbá mi, bàbá bàbá, òun, òun, òun ni.
Hey! Ah, ó ga.
Yes, ma'am.
Àyànṣínà, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ ti ṣèlérí pé tá a bá tún pè yín lọ́jọ́ mi, ẹ tó wá. Ẹ wọ́n bá ń juwọ́ sáwọn ará ilé pé ire àtayọ̀ ní ká tó fi pàdé lọ́jọ́ mi.
Pàdé o ní ọjọ́ mi. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi ní gbogbo ìgbà, mo kí yín, ẹ ṣeun o. Ẹ ṣé, mo dúpẹ́.
Àmín.
Àti Kaftan Appreciate yín gidi gan.
TV Yorùbá. Kaftan Television Yorùbá.
Kaftan Television Yorùbá, iléeṣẹ́ yín ò ní jóná.
Ó tẹ̀ yẹ kẹ́ ẹ fìlù kọrin fún wa gan ní Kaftan Television Yorùbá. Ẹ sọ pé Kaftan Television Yorùbá.
Ẹ̀yà bí nígbà tí bá ti wá.
Dáadáa. Ẹhẹ́n. Ẹ wà wá nǹkan sọ, ẹ̀yin ni bàbá. Ẹ wà ẹsẹ̀ wá jẹ́ àṣà wa sọpọ̀ bá ń sìn kó lè dùn. Ó yá, ó yá, ó yá. Kaftan Television Yorùbá, ẹ̀yin ni bàbá. Ẹ fìlù sọ, ó yá. Ẹhẹ́n, àwa ni bàbá. Ó dàbọ̀, ó dìgbà kan náà.